أعوذ بالله من الشيطان الرجيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الكريم لمنان ذي الطول والحول والفضل والإحسان، أنعم على عباده بالإسلام وهدانا للإيمان، وهو سبحانه وتعالى ذو فضل على عباده المؤمنين. ثم الصلاة والسلام على رسوله الأمين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين.
صلى الله عليه وسلم.
Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé àti láàyè ibi tẹ́nìkọ̀ọ̀kan wá wà. Àbí Ọlọ́run nínú àánú rẹ̀, nínú oore rẹ̀ tó ṣe ẹnìkọ̀ọ̀kan wa, òun náà ni pé ń fún wa láǹfààní ká máa dágbére fúnra wa ká sì tún máa pàdé. Gbogbo ìtúká ńgbọ̀ ọba dijọ́ kan tí pàdé bá ń wáyé, ìjọ kan ṣẹlẹ̀ tí ò ní lákòjọ mọ́.
Allahu akbar.
Tó jẹ́ pé àlìkìyámà ni ó padà kó àjọ ọba tí ò tí wàá jẹ́rú rẹ̀ ó dé. Ọlọ́run á dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Tí a máa fètò yìí dárò ara wa lójú ọ̀nà pé ẹlòmíì ní máa ń ṣe tàbáwọn míì ní tó ń gbọ́ yàtọ̀ fún pé a kún ètò yìí láti máa gbọ́ tó jẹ́ ti bí ìlọjábọ̀ fọba tó dẹ́dàá. Ọlọ́run ò jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Mọ́sálá ìgbọ́pẹ́ wa ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kó bá síwájú ẹ̀dá.
صلى الله عليه وسلم.
Ẹni èyí tọ́lọ́run ọba tó ṣe ní àánú fún wa, ó ṣe ní kẹ́, sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn àlùfáà wa tí Ọlọ́run fi wá ṣe ní oore tó sì fà wọn náà ṣe oore fún wa. Àwọn tó ti bá kìyàmọ̀ ni, àwọn tó wà láyé ni, Ọlọ́run bá ní kẹ́ni kọ̀ọ̀kan wọn.
Àmín.
Àbí Ọlọ́run fún àwọn onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ Alfauzan, ìlọsíwájú dáadáa jẹ́ kó máa bá iléeṣẹ́ náà.
Naam. Àmín.
Ọlá títóbi ìrẹ́ Ọlọ́run, àkí atọ́kùn ètò, àánú Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín. Àmín.
Àbá bá ń fọkàn bá ètò yìí bọ̀, ẹwà ẹ̀sìn yìí òun la fẹ́ máa yànnàná, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ní máa ní tìsíwájú rẹ̀. Orí ìtìsíwájú ọ̀rọ̀ la sì wà ká tó máa sọ pé ẹwà, ìwà, àpọ́nlé kan ń bẹ fún ẹ̀sìn. Ó yẹ ká mọ pàtàkì ẹ̀sìn gan. Kí ni oore tẹ̀sìn gan fẹ́ ṣe wá ká tó máa wá ẹwà àti wá rẹ̀ kiri? Orí àwọn oore tẹ̀sìn ó ṣe òun la sì wà lórí ètò yìí. Tá a bá ń fọkàn bá lọ, a sọ fún wa wípé ẹ̀sìn lábala ọmọnìyàn tó fẹ́ sin lọ́hùn, ẹ̀sìn fẹ́ mú ìfàyàbalẹ̀ wá fún. Ìfàyàbalẹ̀ ó fẹ́ mú wá fún. Òun la fi sọ̀rọ̀ Ànábì Ibrahim alayhi salatu wa salam. Bàbá fọkàn bẹ́ẹ̀ tó yìí lọ, ká má padà síbẹ̀ mọ́ torí àsìkò àti ibi tá ń lọ. Bá a bá mú wọlé látinú àyà tí a fi wọlé náà, ó ń ṣe déédéé tá ń sọ. Ó ń júwe wípé ọmọnìyàn máa wà nínú fàyàbalẹ̀, yóò máa wà nínú oríire toríire kan ò lè lébá tọ́lọ́run bá fi ẹ̀sìn sínú sẹ̀mí ayé ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. من عمل صالحا من ذكر أو أنثى.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ń ṣe dáadáa, èèyàn lè dá dáadáa mà. Gbogbo ohun tó dáa yẹn pátá tọmọ èèyàn ó ṣe, òun lẹ̀sìn jù wá níwèé. Kódà béèyàn ọ̀gbà nẹ̀sìn mọ́ tó ń ṣe dáadáa, kò sí tó dáa láyé tí èèyàn ṣe tẹ́sí òjú wa níwèé.
الله.
Gbogbo ohun tó dáa pátá, Ọlọ́run ní gbogbo ẹni tó bá ń lè ṣe tó ń ṣe tó dáa, ọjọ́kùnrin ni,
من ذكر أو أنثى.
ojóbìnrin ni. Ó fà yìí wípé ipò kan náà ni gbogbo wa wà, àtọkùnrin àtobìnrin lójú ọ̀nà ẹ̀sìn.
وهو مؤمن.
Ọlọ́run léyìí tá a fẹ́ fi ròyìn wípé ẹ̀sìn mú fàyàbalẹ̀ wá. Èèyàn lè máa ṣe dáadáa láyé nìyí tí ò ní gbàgbọ́, tí ò ní nígbàgbọ́ nú ẹ̀sìn. Kò sọ pé kọ́lọ́hún ọmọ kẹsàn-án rẹ̀ fún láyé, ṣùgbọ́n kò lè jèrè ìfàyàbalẹ̀ tí ẹ̀sìn fẹ́ mú wá nínú sẹ̀mí ayé ọmọnìyàn.
الله.
Ọlọ́run ní gbogbo ẹni tí bá ń ṣe dáadáa, ọjọ́kùnrin ni, ọjọ́bìnrin ni,
من ذكر أو أنثى وهو مؤمن
tó gbọ́ Ọlọ́run gbọ́ tọkàntọkàn, onígbàgbọ́ nú ẹ̀sìn yìí.
فلنحيينه حياة طيبة.
Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ á jẹ́ kó máa ṣe ìṣẹ̀mí Hayatan tayyiba.
حياة طيبة.
Ìṣẹ̀mí aládùn, ìṣẹ̀mí tó dùn ní kìsìn, ìṣẹ̀mí tó dáa, ìfàyàbalẹ̀ tó péye. Ọlọ́run ní gbogbo ẹni bá pàtàkì ẹ̀sìn, Ọlọ́run ní tá a ṣe fún un.
طيبة.
Ohun tí ń jẹ́sẹ̀ mí ìgbádùn kò parí síbi pé kéèyàn kọ́wọ́ bá kò kọ́ máa buwó. Tí wọ́n bá ń pè èèyàn ṣẹ̀ṣẹ̀ mí ìgbádùn, ibi tẹ́mi wá máa lọ òní bí owó. Ìjọ mi èèyàn máa lówó lọ tí nǹkan mi ò dé tí yóò pè wọ́n wá gbowó yẹn. Nǹkan yẹn lòun nídìí lákòókò yìí. Èèyàn máa ń ní owó lọ́njọ́ míì tápá owó ò ní ká ìtí èèyàn bùkátà. Òun kọ́ ni gbogbo ọ̀ràn, owó kọ́. Ọlọ́run ní gbogbo ẹni tó bá gbèmí Ọlọ́run gbọ́ tó ń ṣiṣẹ́ rere lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run láwọn aláàjẹ́ kí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ mí ìgbádùn.
فلنحيينه
Ìṣẹ̀mí gbẹdẹmukẹ. Ó lè mọ́ lówó lọ. Ẹ wá síwájú wa Ibn Taymiyyah rahimahullah.
Ta'ala.
Ìgbà tí wọ́n ń dà láàmú látara pé ń júwe dáadáa fáwọn èèyàn tí wọ́n ń fi sẹ́wọ̀n, tí a mọ̀ pé inú jìyà ni, ṣùgbọ́n kẹ́ ẹ balẹ̀ nítorí wípé ohun tí ń jìyà lé lórí ó yẹ wípé ìkẹ́ni ọ̀padà jẹ́ fún.
الله أكبر.
Kọ́ parapòrò kọ́ máa dààmú pé kí lọ́kàn wí kí lọ́ bá òun, ó ní máa yẹ fún àlùbí àdá yìí. Gbogbo táwọn ọ̀tá tí wọ́n ń fi mí ṣe, tí wọ́n mú mi láti inú ẹ̀wọ̀n kan bọ́ọ̀bù mi tí wọ́n ò jẹ́ rí légbé. Síjìnnì rọ̀hàtì. Ẹ̀wọ̀n tẹ́ ń fi mí sí yìí, ẹ̀ ń fún mi sinmi ni.
راحتي.
Wàhábù sí khalwati.
الله أكبر.
Kẹ́ẹ̀tún pé ẹ lọ dìtẹ̀ rẹ̀, ẹ̀sìn ni ó.
خلوتي.
Kálúwà ni nígbà tẹ́ ní lọ wàlúwà tí mo lọ bí ṣèbádà ni. Torí ààyè tóun bá wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ṣe táwọn èèyàn ń jàǹfà nínú Islam lónìí, inú ẹ̀wọ̀n ló ti kọ́.
الله.
Ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ tó ṣe, àwọn ìwé tó kọ. Ó ní bí ìgbà tẹ́ ní kí n lọ máa gbádùn ó ní. Kí ló fi parí ẹ̀? Ó ní màdàmà hadiqatu Rahman fi qalbi.
قلبي.
Tẹ́ ẹ̀ bá ti rí hadiqa Rahman, ilé ìgbafàájì Ọlọ́run téèyàn ti máa gbádùn tí bẹ́ẹ̀ ń gbà yà mí, tí í ṣe ẹ̀sìn, tí í ṣe gbàgbọ́, tẹ́ ẹ̀ bá ti lè rí mú kúò, gbogbo tẹ́ ẹ̀ fi mí ṣe kò ní túmọ̀.
وهو مؤمن.
Béèyàn bá ti gbọ́ Ọlọ́run gbọ́ tọkàntọkàn tí sì ń ṣiṣẹ́ ìgbàgbọ́ tí ń sin Ọlọ́run, ìṣẹ̀mí ìgbádùn ni wọ́n máa gbà.
فلنحيينه حياة طيبة.
Kódà kẹ́ ẹ máa rí nírí wípé kò rí kàmùkọ́. Ẹ wà lùfáà wa Ibrahim ibn Adham
رحمه الله تعالى.
kọ́lọ́mbà ní kẹ́ Ibrahim ibn Adham kò ní kankan. Tí ó bá jẹun, yóò lọ máa sa èérún búrẹ́dì nílé iṣẹ́ búrẹ́dì tí wọ́n bá gé lẹ̀, òní ọ̀sàjẹ́ tí ó jẹ.
الله أكبر.
Nínú ọ̀rọ̀ rẹ̀ tó tún wá sọ, ẹni tí ń jèrú búrẹ́dì kò tún torí ẹ̀ kọ́ máa lé àràmù kiri. Nínú tẹ̀ táwọn àlùfáà wa tí wọ́n pa fún wa, wọ́n lọ lọ Mọ́kà, wọ́n sì fún léṣo Mọ́kà tọ́ra. Ó délé ńgbà tí ó tu wò, ọyẹ wọn ó fún ní bíi márùn lápèjúwe, ọwọ́ á bá márùn àtààbọ̀.
الله أكبر.
Òun tún wá torí ààbọ̀ torí ó tún rinṣẹ̀ padà sí Mọ́kà, ọlọ́ọ̀dá ààbọ̀ èso Mọ́kà padà nítorí kò fẹ́ jẹ àràmù.
وهو مؤمن.
Ẹni tí ò rí kankan jẹ. Ìfàyàbalẹ̀ nìyẹn tẹ̀sí máa ń mú wá fún yàn. Yóò fọkàn èèyàn balẹ̀, kódà kéèyàn ọmọ tí ì rí nǹkan jẹ, èèyàn ò ní gbà wípé nídìí nǹkan oní nǹkan di àràmù ńlò wọn ó ti máa ṣe gbẹdẹmukẹ.
الله أكبر.
Ó ń yé wa wípé ìfọkànbalẹ̀ àti gbádùn ẹ̀sìn fẹ́ mú wá sínú sẹ̀mí ayé ọmọnìyàn.
الله أكبر.
Kọ́kàn èèyàn ó lè balẹ̀, ẹ̀sìn fẹ́ mú wá. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ̀sìn fẹ́ tún mú gínà nafs. Bí èèyàn bá ní ẹ̀sìn, yóò rọrùn ẹ̀mí. Ìrọ̀rùn ẹ̀mí lèèyàn lè ní láyé tó fi lè gbádùn ayé.
الله أكبر.
Ní Rasulu Karim ló fi sọ wípé laysa al-ghina an kasratil arab.
صلى الله عليه وسلم.
Ó ní kèé ṣe ọrọ̀ ní ọrọ̀ kọ́, ọrọ̀ kọ́ ní kasratul arab.
أعرج.
Kọ́ ọ máa kakọ̀ mẹ́fà, ọ máa ka mẹ́jọ, Ọmọ àkàlẹ́ 20, ọ̀kàlẹ́ 30, ọmọ tiwọ́ mọ́ yàrá, ó tì mọ́nú ibìkan, ó máa kó kiri. Ó ní ànábì ní kọ́ lọ́rọ̀ laysa al-ghina an kasratil ard.
ليس الغنى عن كثرة العرض.
Kèése dúkìá tá a kójọ tó pọ̀ gan kọ́ lọ́rọ̀. Walakinna al-ghina ghina nafs. Walakinna al-ghina ghina nafs.
غنى النفس.
Ànábì ní ohun tá a lè pè lọ́rọ̀ fọ́mọnìyàn òun ni kọ́ rọrọ̀ ọkàn.
غنى النفس. الله.
Kọ̀ wá síbi ọmọnìyàn ti lè rí ọrọ̀ ọkàn nílé ayé ẹ̀ ju bí ẹ̀sìn lọ.
الله.
Ìdí ẹ̀sìn ló lè rọ̀yàn lọ́rọ̀ ọkàn. Bí èèyàn ọ̀bá ní ẹ̀sìn kò lè rọ̀rọ̀ ọkàn. Kódà bó ní gbogbo nǹkan yóò tún máa dààmú káàkiri náà ni. Nígbà ó jẹ́ pé ayé òun ló jẹ́ hámù ẹ̀. Ìtí ń sáré tí ń wá kiri ayé ni. Nínú ọ̀rọ̀ tí àkọọ́lẹ̀ rẹ̀ wà nínú Taurat, wọ́n lọ́lọ́run sọ pé yabna Adam, ìrí ọmọ ànábì Adam, tafarrag li ibadati. Má ṣe nǹkan míì mọ́, dojú kọ ẹ̀sìn èmi Ọlọ́run, máa sìn mí. Tó o bá ti ń sìn mí, amla qalbaka ghina. Amla qalbaka ghina.
غنى.
Èmi Ọlọ́run ọba ń kó ọ̀rọ̀ mi, ń kó sínú ọkàn rẹ̀. Ṣùgbọ́n tó o bá kọ̀, tó o bá dojú kọ mí láti máa sìn mí èmi Ọlọ́run, amla qalbaka sugla bid-dunya.
الله أكبر.
Ìmọ̀ wáyé kiri ìdààmú òun lájò kúnnú ọkàn rẹ̀. Á jẹ́ kí ìdààmú kó kúnnú ọkàn rẹ̀. Òun náà ni Rasulu Karim sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Òun ló fi yé wa, ó ní man kana dunya akbar hammi. Gbogbo ẹni tó bá jẹ́ pé ilé ayé òun ló bá bàbàrà lórí ẹ̀mí ẹ̀ tí èsẹ̀ sìn. Ọlọ́lọ́run ó ṣe nǹkan kan, àwọn kan tọ́lọ́run ó ṣe fún ọlọ́lọ́run, òun tí ó ṣe fún ni wípé yóò ṣàtàtà amra, yóò bá fún ọ̀ràn rẹ̀ ká.
Ní lójútùmọ́.
Bó ṣe ń sá síbi ni ó máa sábì kiri. Wa ja'ala al-faqra bayna 'aynayhi.
عينيه.
Ọlọ́run ó wá fi òṣì sí lójú. Bẹ́ẹ̀ bá ń rí ó ní nǹkan, ṣùgbọ́n ìrí olòṣì lẹ́ẹ̀máa rí torí kò ní fàyàbalẹ̀ sìn. Wala yastati ìmìnà dúníyà illa ma kutiba lahu. Kọ̀ wá sí ntọ́wọ́ rẹ̀ ó tẹ̀ nílé ayé tí ń lé kiri ẹnu tá a bá kọ fún náà ni.
له.
Rasulu tún wá sọ lẹ́gbẹ̀ẹ́ bòmí pé wa man kanatil akhiratu akbara hammi. Ẹni tó bá jẹ́ pẹ́ sìn òun ló pàtàkì. Ohun tọ́lọ́hun ọkọ̀ ṣe fún ni pé jama Allahu lahu shamla. Ọlọ́hun ọba kó gbogbo ọ̀rẹ́ yọ ọba kó jọ sójú kan náà. Kò ní máa dààmú káàkiri torí ó fi máa jẹ́ tiẹ̀. Wa ja'ala al-ghina bayna 'aynayhi. Ọlọ́run ó fi ọrọ̀ sí lójú. Tẹ́ ẹ bá ń rí ẹ máa pẹ́ ẹ̀ ń gbádùn, ẹ̀ ń gbádùn, kò sí ní kankan. Ṣùgbọ́n torí pọ́lẹ́sìn ó ní gínà nafs, ó ní ọrọ̀ ẹ̀mí, ọrọ̀ ẹ̀mí. Ọlọ́run ó fi ọrọ̀ rẹ̀ yóò fi sí ní ojú. Wàtàtí ìdúnìyà wà ìyà mọ̀rọ̀gàmà.
الله.
Ọlọ́run ó wà á darí ayé sí pé káyé káyé ó dojúkọ, báyé fẹ́ bọ́kọ̀, Ọlọ́run ó fi mú ayé gbolẹ̀ fún
الله أكبر.
pé káyé kọ́ máa wá káàkiri. Ó fi ń yé wa ipò tí ẹ̀sìn wà nínú sẹ̀mí ayé ọmọnìyàn. Bí gbogbo rẹ̀ ọ̀bá yé wa, béèyàn bá lè mójú tẹ́sìn, ó ti jèrè, ó ti jẹjà lórí ọ̀gá ọ̀tá kan tóun ò fi ilẹ̀ ńgbà kankan tí ò sì ṣe sá fún. Ó lè sá ń lé yín kọ́ páwọn kan ń dọ̀ láàmú nígbà tí ọ̀sẹ́ sìn kó pé òní gbé ilé yín mọ́ kó lọ́ máa gbé bòmí. Àṣetánì ò ṣe sá fún. Ó lè sá ń lu yín, yóò bí ọlẹ́rìí pé òní lọ lé ọdún tí ń bọ̀ yìí, iléyà tó súnmọ́ Ọlọ́run jọba wa láyé.
Àmín.
آمين.
Wọ́n pọ̀ lọ nítorí wípọ̀ ń bẹ̀rù kankan nígbà ọ̀lẹ́sìn.
Allahu akbar.
Téèyàn bá ti páyọ̀ Ọlọ́run tí ọ̀lọ́lọ́run tí ọ̀tọ́ lọ ni ó máa dẹ́rù bá. Ògì rẹ̀ gángan yóò máa lé kiri.
Allahu akbar.
Yóò lè ká ẹlòmíì ò lè gbénu lé rẹ̀ mọ́ torí òwú aláǹtakùn. Ntí ò tó kankan yóò dà láàmú.
Kò ní sí fàyàbalẹ̀, kò ní sí fọkànbalẹ̀ téèyàn bá ti lẹ́sìn. Ṣùgbọ́n téèyàn bá lẹ́sìn, gbogbo nǹkan ni ó fúyẹ́ lọ́dọ̀ ẹ̀, kò ní sí tí ó máa dà láàmú kiri.
الله أكبر.
Ṣùgbọ́n tí ó bá ti sí gbàgbọ́, tí ó sẹ́sìn, kò sí dùn ọ̀tọ̀ Ọlọ́run, itú ọ̀tọ̀ Ọlọ́run ni ó máa dà láàmú. Kò ní rí tí ń lé tí èè máa sá kiri. Bọ́lọ́run bá kẹ́yàn tó jọ́ lẹ́sìn láyé, ọgọ́ta tí èèyàn ò rí sá fún, tí ò kú ò lọ́dún èèyàn gbà kan, àfi tó ó bá jẹun mọ́, àfi tó ó bá mumi mọ́, àfi tí ó bá sẹ́jẹ̀ lára rẹ̀ mọ́. Ilé sùúlẹ̀ má dọ́dọ̀ ẹ̀. Inna shaytana yajri fi bani Adam majra dammi wa lahm.
واللحم.
Ànábì lẹ́sùn ń jẹ lára ọmọ èèyàn, kò kú ò lọ́dọ̀ ọmọ èèyàn ńgbà kankan, ní gbogbo ìgbà tẹ́ jẹ́ àtẹ̀ràn ara bá sì ń bẹ lára ẹ̀, ọbẹ̀ pẹ̀lú ọmọ èèyàn. Kò sí tí èèyàn lè fi borí ọ̀tá yìí kọjá ẹ̀sìn. Iṣẹ́ tẹ̀sìn ṣe lé ayé ọmọnìyàn nìyẹn, lóun nìkan lọ́mọ èèyàn nìkan fàrjẹ̀. Yóò mú borí ọ̀tá tó jẹ́ pé kò sí tó lè fi borí ẹ̀ ju ẹ̀sìn lọ. Olọ́lọ́run fi sọ wípé àṣetán yóò máa jẹ́ ọ̀tá lérí gbogbo àwọn èèyàn àyàfà àwọn tó bá jẹ́ ní tọ́lọ́. Kò ní sultan ala alladhina amanu. Kò lọ́gbára, èso ọ̀lágbára lórí ẹni ó bá lẹ́sìn tó nígbàgbọ́. Innama sultanuhu ala alladhina yatawallawna. Ọlọ́run láwọn tí sùn máa ń jẹ gàba lé lórí, tí wọ́n máa rìn lójú ọ̀nà èṣù, tí wọ́n máa ṣiṣẹ́ ṣàìtọ́n, tí wọ́n máa jẹjẹ ṣàìtọ́n, tí wọ́n máa sùn nísùn ṣàìtọ́n. Ìsùn ṣàìtọ́n ló ń sùn, torí gbòó sùn ọmọ tó fi rọrí. Ìsùn èṣù ló sùn. Nígbà ó sùn ọmọ tó ń pè, ìsùn àṣetánì ni. Gbogbo ẹni tí àṣetánì jẹ gàba lé lórí, tọ́lágbára lórí wọn, alladhina yatawallawna.
يتولونه.
Ó làwọn tí wọ́n bá gbọ́ràn wọn tí wọ́n gbélé sùn lọ.
والذين هم به مشركون.
Àtàwọn tí wọ́n bẹ́sù kẹ́gbẹ́, àwọn abẹ́sù jẹ. Bí èèyàn bá ti lè dojú ọ̀ràn ẹ̀kọ́ ẹ̀sìn àtìgbàgbọ́ tí ò bẹ́sù jẹ mọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti dọ̀gẹ́ èṣù.
الله
Ẹ̀sìn ló lè sọ yẹn di ọ̀gá èṣù. Ebe gbọ́ tí wọ́n ròyìn Umar
أكبر.
níbi tó sọ́lọ̀ ń kẹ́dé, wọ́n ní tí Umaru bá sàlákà fàjàn, tí Umaru bá ń rin ojú ọ̀nà kan bọ̀ tó jẹ́ pé òpin ẹ̀ lè sùn náà ń bá bọ̀ tí wọ́n jọ pàdé, àṣetánì tó bá lè rí Umaru lójú ọ̀nà yọ bẹ́lùgbẹ̀ sálàkàn fàjàn gẹ́ra fàjì.
الله.
Èso ọgbọ́n náà bòmí lọ nítorí wípé ọlẹ́sìn ó nígbàgbọ́ ọkà èṣù láyà.
رضي الله.
Ohun tí ọ̀jẹ́ ṣètọ́nù ó kúrò lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ni wípé ọwọ́ yẹpẹrẹ la fi mẹ́sìn. Kò sí sísìn ń jọ́mọ èèyàn jẹ̀sìn lọ. Láàmúrúkà mẹ́lí ìsánù ìlàbùnà dínì yìí. Láàmúrúkà mẹ́lí ìsánù
لأمرك ما الإنسان إلا ابن دينه.
fàlà tàtírùkù takiwá tìkàlà alánàsábì.
فلا تترك وتقال على النسب.
Fàlà tàtírùkù takiwá tìkàlà alánàsábì. Àlùfáà ní
لأمرك ما للإنسان إلا ابن دينه.
kò sí tí ń jọ́ mìíyàn ọ̀já mọ̀ nǹkankan tọ́ ọba ti lẹ́sìn, torí sọ ọ́ máa fi ọ́ sí ẹni, yọ́ máa mú ọ ṣe bó ṣe wù ni, yọ́ máa lò ọ́ bó ṣe wù ni.
لأمرك ما للإنسان
Kò sí tí ń jọ́ mìíyàn ìlàbùnà dínì ọmọ ẹ̀sìn ẹni tó bá lè mójú tẹ́sìn.
إلا ابن دينه. ولا تترك وتقال على النسب.
Fàlà tàtírùkù takiwá tìkàlà alánàsábì.
فلا تترك وتقال على النسب.
Fàlà tàtírùkù takiwá tìkàlà alánàsábì. Èèyàn gbọ́dọ̀ fi gbogbo ohun tí ó máa mú yàn sún mẹ́sìn bí ìpáyọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ filẹ̀ ńgbà kan.
فلا تتركوا التقوى.
Ọ gbọ́dọ̀ fi nǹkan kan kó o fi máa wá àròjàre ẹbí mi àkíní kan, wọn ò ní jẹ́, wọn ò ní fẹ́ràn kí n ṣe báyìí níjọ́ kan ó fà àwọn ẹbí ńlẹ̀.
فلا تتركوا التقوى
Tí ó kù wá tí ń tọ́ bá ṣe níwájú Ọlọ́run.
ثقالا على النسب.
Ẹ̀sìn onímọ̀ gbé èèyàn ga, a máa gbé èèyàn ní lakọ́dọ̀rọ̀ fàálì ìsìlámù salimana farisin kàmá wàdọ̀ alí kúfúrú la iná àbá lahabi kàmá wàdọ̀ alí Kufuru la'ina Aba Lahabi.
كما وضع
Ẹ̀sìn iṣẹ́ tó fẹ́ ṣe láyé ọmọnìyàn, ọmọ jẹ́ kéèyàn jẹjà lórí àṣetán.
لقد رفع الإسلام سليمان سلمان فارسي.
Salimana Farisi. Kàmá wádọ̀ alẹ́ kúfúrú la'ina Aba Lahabi. Kàmá wádọ̀ alẹ́ kúfúrú la'ina Aba.
لهب.
Nínú ọ̀rọ̀ tí wọ́n kà kọ́lẹ̀ rẹ̀, wọ́n ní àlá ukhbirukum bi shay'in. Ànábì ní sẹ́ ń jú yín ní wẹ̀ nkankan.
Sallallahu alaihi wasallam.
Ini antum fa'altumuhu, bẹ́ẹ̀ bá lè máa ṣe, taba ada ṣètọ́nù ankum. Èso ọmọ jìnnà sí yín. Èso ò ní súnmọ́ yín, yóò jìnnà sí yín. Kàmá taba ada al-mashriqu min al-maghrib. Bíbù yóò rún ṣe jìnnà síbùwọ̀ rẹ̀. Àwọn sàábé wa ń sọ fún síwájú ẹ̀dá pé bàlà, kí ni nǹkan ọ̀hún tá a máa ṣe tẹ́sù ó fi jìnnà sí wa?
Sallallahu alaihi wasallam.
Ànábì ní asawom, ẹ máa ṣẹ̀sìn ni, ẹ máa gba àwẹ̀, nítorí wípé àwẹ̀ yusawidu wajhahu, a máa dúdú ojú èṣù, èèyàn ò ní lè rí ojú ẹ̀ má tó o bá ń lè gba àwẹ̀. Wa sadaqatu taksir zahra, tó o bá fẹ́ rún èṣù lẹ́yìn, tó kan léegun ẹ̀yìn, ìtọ́rí àánú ni wọ́n máa ṣe, ẹ̀sìn ni. Wal-hubbu fillah wal-muwazanati ala al-amali salih yaqta'ani dábìrà. Ọlọ́run ó tún mú wa pàdé lórí ètò yìí. A máa tẹ̀síwájú lórí ibi tí adé dó nìyẹn lásìkò fi lé wa bá lónìí. Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa.
Àmín.